Fàṣẹ láyé mi o, láyé mi o, láyé mi. Ayọ̀fẹ́ ní fọ́rọ̀ àforí ẹ̀. Iṣu ẹ̀ bá tàn.
Come and see the Lord is good. Ah, ah, ah. Come and see the Lord is good. There is nothing he cannot do. Come and see the Lord is good. Well. You see, this year, we did not only expand in scope, but in the history of this company, year yìí la make the highest profit. Yeah. No, no, please sit down, sit down, sit down, sit down, sit down. Let's sit down. Yes, ladies and gentlemen, gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀, at the end of the year báyìí, a máa ń appreciate bí efficiency yín bó ṣe tó. Year yìí ò ní yàtọ̀. Torí pé wọ́n ní pé inú dídùn ó máa mú orí yá wa ni. The management says thank you once again. We have decided, that is the management, láti reward all members of staff, but particularly a member of staff which we have considered wípé performance ẹ̀ ó wà exemplary, and that is no other than Mr. Ọládayọ̀ Pópóọlá. Yes, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Coupled with the promotion tí ó tẹ̀lé award yìí, a tún máa fún Mr. Pópóọlá ní a brand new car.
Honestly, I'm short of words, but màá mú láti ibì kan. Firstly, màá kọ́ fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba for sparing my life to see today. Màá fẹ́ dúpẹ́ lọ́wọ́ management àti àwọn colleagues mi tí ó kù, even láti tí wọ́n wà ní post tó kéré jù láti ẹnu gate dé gbogbo ẹ̀, nítorí tí wọ́n bá ṣí gate fún wa, àní wọbí. Tí a bá wọbí náà, tí n bá parí nǹkan tó wà lórí file tèmi, tí n bá pass it sí the next person tí ò bá ṣe dáadáa, gbogbo orúkọ tó jẹ́ promotion lénìí kò ní í ṣẹlẹ̀. So once again, mo kí everybody, everybody. Answer, máa fẹ́ kẹ́ ṣe favour yìí fún mi sá, nítorí pé inú mi dùn, ayọ̀ mi kún. Gbogbo merriment tí ẹ fẹ́ ṣe yìí sir, ẹ ti jẹ́ kó wà ní orí bill mi. Let's put everything on my bill, sir. What about that?
Well, Mr. Popoola, the reward of hard work is hard work. It does not mean pé gbogbo àwọn tó jókòó yìí náà pé wọn ò ṣiṣẹ́. Well, we have said that. But it simply means pé a handpick yín wípé ẹ̀yin níṣẹ́ yín ló mira jù. And eléyìí la dẹ̀ fi ń sọ fún other members of staff pé kí àwọn náà kí wọ́n gbìyànjú kí wọ́n gbéra. Okay? But then, èyí tí ìwọ sọ wípé on you yẹn, the management has already taken care of that.
Okay, no problem.
All we need to do now is, ladies and gentlemen, ká lọ sísàlẹ̀, ká lọ ṣe gbogbo merriment yẹn. Let's move down there.
Okay. I will leave that for the management, but we can. Yeah, I will do that. Thank you very much. Thank you very much.
Ọlọ́run mi fìgbà ẹ̀mí, fìgbà ẹ̀mí, bẹ́ẹ̀ sọ́fàṣẹ́ láyé mi, láyé mi o, láyé mi.
Yeah. Yes, people. Wow.
Ayọ̀fẹ́ ní fọ́rọ̀ orí ẹni.
Thank you guys.
Yeah.
Sílẹ̀ fojú mọ́jà
Thank you so, so much. Ẹ ṣé gan.
Babe.
Thank you, dear.
Thank you.
No problem now.
You're always welcome.
Call you.
Enjoyed myself.
No, you're welcome.
Ọjọ́ ló láti máa yá ń sìn.
I'll call you soon, you know.
Ṣé pé màmá fi fóònù lẹ̀ kiri?
Fi fóònù lé mi kiri báwo, ṣó tí ń fi fóònù lé mi tẹ́lẹ̀ ni?
Ẹ ṣé, mo dúpẹ́. Thank you.
Yeah, you're welcome.
What I will not do.
Hey, but babes, àwọn guys yìí try o. Wọ́n náwó wá dúró nǹkan tó rà fún wa. Even èmi tí mi ò ṣe girlfriend wọn gan, ẹ wo nǹkan tó rà fún mi. Ah, mo really appreciate ẹ̀ gan ni o.
Babe, tó bá ń gbọ́ mélòó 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 nìkan tán ti ṣe, kò sí nǹkan kan. Bó ṣe máa ń ṣe nìyẹn, owó wà lọ́wọ́ àwọn guys yẹn.
Mélòó mélòó? Bẹ́ẹ̀ lóye máa ń ṣe, wọn ò ṣẹ̀ṣẹ̀ kí n rà fún wa.
In fact, kálẹ̀yìn méjèèjì ò tẹ̀lé mi ni, tó jẹ́ bọ̀bọ́ mi nìkan ló gbé mi jáde, ó máa treat me to more stuff than this. Owó wà, bóyá máa ń nà nìyẹn. And mind you, àwọn nìkan kọ́ o, wọ́n ní àwọn ọ̀rẹ́ tó jẹ́ pé wọ́n ya owó jù yẹn lọ. Àwọn ilé owó ò ní minutes wọn, wọ́n ná bí omi ni. Mo dẹ̀ lè introduce ẹ sí one of them, kó treat ẹ báyìí, kó tún ṣe up to must.
Kí ló ṣẹlẹ̀? Ọjọ́ wo la bẹ̀rẹ̀ love tank kiss? Ṣé ẹ mọ̀ pé mo ní boyfriend ti tèmi ni? So nítorí pé mo ti wá appreciate àwọn guys yín fún nǹkan tó ń ṣe, ó ti wá mí pé kẹ́ máa gbé mi fọkùnrin. Irú nonsense wo nìyẹn náà? Ah ah.
Ó ti mọ̀ pé kò ní gbọ́ ìyàwó salary ẹ̀ nà.
Yéé, wọ́n mi lè rẹ́rìn.
Ah ah. Ṣé salary ẹ̀ náà ò kí ń ṣèyàn ni?
Eniola, how are you? Please sit down.
Thank you. No, okay, bye.
Hope there's no problem.
I'm so much disappointed in you. Ishola, you betrayed my trust. Eh? Sọ fún mi, kí ni Ọládàyọ̀ fi deserve best ju èmi lọ? Mo fi ara mi ṣe fún ẹ. Mo fi gbogbo nǹkan tí mo ní láyé mi, mo fi bá ẹ lò pọ̀. Ó wá wò sùsù. Ó wá gbé ògo mi, ó gbé fún ẹlòmíì nínú iléeṣẹ́ yìí. Nítorí pé kí n lè máa nílọsíwájú iléeṣẹ́ yìí ni mo ṣe ń fi ara mi sílẹ̀ fún ẹ, ni mo ṣe ń ṣe nǹkan tó fẹ́. Kí ló dé tí mo fi deserve nǹkan tó ṣe fún mi? Kí lẹ̀ṣẹ̀ mi? Kí ni mo fi jẹ̀bi? Tell me.
Eniola,
Yes, sir.
I quite understand you. But honestly, honestly, left for me, of course, kí la mọ́ra fún. But the fact is, management decision ni. There's nothing I can do personally. There's nothing I can do about it. But trust me, I'll make it up to you. Seriously. Ṣá ọba yín ṣe.
Mi ò ní gbà.
Meaning?
Mi ò ní gbà. Yes. Kò sí ẹni náà lórí ilẹ̀ alààyè yìí tó lè mú nǹkan jẹ lórí mi tó máa lọ scot free. Yes. Either you or management pé ẹ wá gbé ẹ̀tọ́ mi fún ẹlòmíì tí ò tọ́ sí, tí ò ṣiṣẹ́ fún. Wo bí, as from today, máa jẹ́ kó mọ̀ wípé ilé iṣẹ́ táwa ń bẹ̀ yìí, Ìṣọ̀lá, àfàìmọ̀ kẹ́ ẹ má fi kùtà. Yes, wàá gbà.
Eniola.
Yes.
You are insane.
Ìṣọ̀lá, looking straight to my eyes. Èmi àti ẹ àtijọ́ tí ẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Wàá gbà. Wàá sọ wípé ò sọ bẹ́ẹ̀ mọ́. Yes, good day.
Bàbá dì. Ẹ tíráàlè.
Ọ̀rọ̀ ṣe.
Àìrẹ́gbọ̀n.
Wo ṣé mọ́mi wà lé?
Mọ́mí wà lé, mọ́mí wà lé. Àwọn ganan jẹ́ kí n mọ̀ pé ẹṣin kàtí àti wọlé. Wọ́n ní promotion ti dé.
Àbíjà
Ah, bàbá, Oríire o. Ẹṣin ńlá lélẹ́yìí o. Ó yá, Big Daddy, ẹṣin kàtíà. Àwọn soso gan ilé gan làwọn gan gbé sádùúgbò gan tán tán ṣe náà bó ṣe wọn sáwà. Ẹ̀gbọ́n, Ọlọ́run ní ṣe léyìn pò sí yín o.
Àmì o.
Ẹṣin ńlá lélẹ́yìí o.
Níbo ni wọ́n lọ?
Fẹ́ wo ọ̀rẹ́ mi lẹ̀.
Ẹ kò sí wàhálà, bá mi lé.
A máa mú mi eléyìí o.
Ìyẹn di ọ̀dọ̀.
Ẹ̀gbọ́n, ẹ jẹ́ kí n bá yín. A gbọ́dọ̀ mú mi eléyìí.
Tó bá ti pẹ́.
Ìgbà ẹ̀mí, Ọlọ́run mi fìgbà ẹ̀mí, bẹ́ẹ̀ mi sọ́fà
Ó mà ṣe àdẹ̀kù oríire náà, oríire náà bá wa kalẹ̀.
Àmín mà.
Ẹ̀ eléyìí Ọlọ́run ò ní fi eléyìí ṣe òpin orí ẹ̀.
Àmín.
Ìgbéga, ìgbéga, ìgbéga lẹ́nu iṣẹ́ lọ́lọ́run máa bá mi ṣe fún ẹ.
Àmín.
Ó wà ní kánjú kú o, mi ní wá ẹ ti lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ṣé orí oore tọ́lọ́run ṣe yìí kékeré ni o nínú oore tọ́lọ́run tún ṣe máa ṣe fún ẹ. Wàá wá fẹ̀yìntì báyìí, wàá jẹun ọmọ. Bó ṣe ń Kẹ́mi ọmọ náà àkẹ́wọ̀ náà lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Ah, inú mi dùn o. Ah, Ọlọ́run ó ṣe o.
Ṣe rí oore tí Ọlọ́run ṣe nínú ayé mi kò lẹ́gbẹ́. Oore ńlá ni. Torí ẹ̀yin lẹ ń gbàdúrà lọ́sàn-án, lóru àti láàárọ̀ lé mi lórí.
Orúkọ ẹ ló ń rò ẹ, Ọládayọ̀, ó tún kórè wọnú ilé, Ọládàpọ̀, ohun rere tún ti wọnú ilé. Ah, kò ní jẹ́ pósí fún ẹ.
Àmín.
Wo bí wàá jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn eléyìí náà a ojú bẹ̀bí ò pa wá. Bẹ́ẹ̀ bí ìpè agbára Ọlọ́run bá tí ìmọ̀ tó change jù báyìí náà lọ. Àwọn kan wà ń tà ń bẹ̀rẹ̀ pé wọ́n fi ọlá wa tọrọ pé àwọn ènìyàn yóò wájú tó wọn. Mi ò pé sùúrù nìkan ni o tó dá stand sùúrù nìkan ṣe o.
Òótọ́ ló kúkú sọ. Irọ́ kan ló kàn wá ń bẹ̀. Irọ́ tó wà ń bẹ̀ ni pé o ní bóyá mò ń copy àwọn ọ̀rẹ́ mi àbí mò ń wo aago alágo ṣiṣẹ́.
Jọ bẹ́ẹ̀.
Irọ́, mi ò wo aago alágo ṣiṣẹ́, mo dẹ̀ copy ẹnì kankan. Ó kàn jẹ́ wípé ilé ayé yìí, ẹni tí ò bá mọ ibi tẹ́gbẹ́ ti là, ó máa sáré kú ni o. Inú ilé ẹni dè láti máa ń jẹ́ kùtì onídodo. Tí ò bá báwọn èèyàn wọ kọ̀rọ̀ yàrá wọn, ó lè mọ nǹkan tó ń ṣe ń bẹ̀ o. Kò sí anybody tó máa sọ fún ẹ níta pé àwọn yíwèé ni. Mo jẹ́ kí n sọ fún ẹ, just a single zero téèyàn bá yí nígbà míì, ó lè sọ̀yàn di ọlọ́lá from generation to generations. Àwọn tó ti wá ṣe, mélòó nù wọn ló pàdé tán sọ fún ẹ pé nǹkan táwọn ṣe nìyẹn? Èmi kàn sọ fún ẹ pé má jókòó tẹ̀tẹ̀rẹ̀, jẹ́ ká wá nǹkan ṣe sọ́rọ̀ ayé wa. Ọgbọ́n láyé gbà o.
Baby, ṣe mọ̀ pé nǹkan tí òun fẹ́ kí n ṣe àbí tóun fẹ́ fi sáré gbà mí lámà pé kí n ṣe, mọ̀ pé fraud ló ń pèsè. At the end of the day, ọkùnrin pápá lọ boomerang ọmọ ọdún ọjà sí. Yes.
Ọkọ mi, má rí bíi fraud. Tó bá ń rí bẹ́ẹ̀, ò ní ṣe nǹkan kan o. Ìwọ ló ò ní rí bẹ́ẹ̀, ó yí ní ó lá, bó ṣe máa ń pè nìyẹn. Tó bá ti yí báyìí, ó ti ṣe, ó ti jẹ lọ nìyẹn. Bọ̀bọ̀, tí ò bá dọ́gbọ́n sọ̀rọ̀ rẹ̀, Ọlọ́run má jẹ́ kéèyàn sìn kọ́kọ́rọ́ kú. Ọlọ́run má jẹ́ kéèyàn ṣiṣẹ́ kó jẹ́ pé àwọn tó ń ṣe. Èèyàn tó ga mélòó ló fi pé ó ń fẹ́ káwọn èèyàn tó ń. Ọ̀gá tó ń bá ṣiṣẹ́ gan kò gbàdúrà kó fọ̀dọ̀ òun sílẹ̀. Nígbà tó bá dẹ̀ wà lọ́dọ̀ ẹ̀, tó bá wá nǹkan ṣe sọ́rọ̀ rẹ̀, you will still be fine. Even àwọn oníṣẹ́ ìjọba, ṣán jókòó lásán ni. Àwọn tó ń ṣiṣẹ́ fún private organizations, do you think wọ́n kàn máa jókòó, òun ló máa fi bọ́mọ, ló máa fi bọ́yàwó, ló máa àsọ̀rọ̀ pa, a máa ṣe wedding, a máa ṣe gbogbo ẹ̀, tá a bá bímọ, àti ẹ̀ tí ì dá ara wa tọ́ gan kó tó di pé a máa ní family. Jọ, ṣé nínú peanuts tó ń gbà yìí? Jọ, lọ ronú sí dáadáa o. Mo fi Ọlọ́run bàbẹ̀, lọ ronú sí dáadáa o. Èmi ò ní o ṣe fraud o. Mo ní kó o la ni. Jọ yín.
Tí bá ní kí n rọra ó rẹ̀ ní point o.
Ṣé ẹ ti rí àwọn documents mo send sí yín?
Yes, òun náà ni mò ń check yìí, but it doesn't seem to correspond. What is happening?
Yes, kò correspond, but mo fẹ́ kẹ́ ẹ understand pé company wa àti company yín ó ti ń ṣiṣẹ́ tipẹ́, so a lè ṣe màgòmágó kankan. Problem tó wà nínú account yín kò kí ń ṣèsìn ló ti ṣẹlẹ̀.
Now, please, auditor, Why don't you just come down to my level?
Yes, sir.
Kí ni yóò yé mi? I don't understand.
Okay. Ìgbà tí àwa ṣe iṣẹ́ lórí account yẹn, òun ni I understand pé about ₦6.2 million is missing. Ìyẹn láti bóyá bí since síbi 3 months ago, ìyẹn dẹ̀ ti ṣẹlẹ̀. So gbàtà parí everything, tẹ́ bá wo orí àwọn document mo send sí yẹn, ẹ máa rí pé ibi tá circle yẹn, just the ₦6.2 million yẹn nìkan la circle tó jẹ́ pé òun ló miss.
₦6.2 million. Ṣó possible ṣá?
Ó possible dáadáa. Má sọ pé kò possible. Ohun tí ìwọ bá lè ṣe fúnyàn ni kò mọ̀. Má wo pé lágbájá ò lè ṣe nǹkan kan fún mi. Àti pé látilẹ̀ ìwọ ló fà á. Ó ti fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ iṣẹ́ yìí jù. Ìṣe lòún rí iṣẹ́ bí ọ̀rẹ́, òun rí iṣẹ́ bí ẹbí, kó dẹ́ papọ̀. Iṣẹ́, ẹbí, ọ̀rẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bó o ṣe ń kó ẹbí mọ́ra ló ń kó ọ̀rẹ́ mọ́ra, bẹ́ẹ̀ ló ṣe ń kó àwọn òṣìṣẹ́. Ó wá ní kò possible. Ohun tí ìwọ lè ṣe fún yàn ni kò mọ̀. Má ní kò possible. Ó possible. Ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Tán bá láwọn ò ní wọ́n kún, ìwọ gan ò ní gbà láàbọ̀, ò ní gbà ní. Jẹ́ kí wọ́n mọ̀ ẹ́. Ìyẹn ni kò mú báyìí torí wọ́n ti ṣetán o láti jẹ iléeṣẹ́ ìrùn.
Ah, ah, ah. Trust me, I will handle it. But nǹkan tẹ́yìn kan máa ṣe fẹ́mi ni wípé just be on standby. As soon as tí n bá ti ready, I'll call you. It may be 5 minutes, it may be 10 minutes. Okay? All right. Thank you very much. I'll call you.
Sir, ẹ má bínú ní ìbéèrè tí mo fẹ́ bi yín, sir. From the call that you just made, ó dàbí pé nǹkan kan ṣẹlẹ̀, sir. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ṣé kò ṣe pé kankan nínú wa ni ó ti múnú bí yín, sir? Àbí ẹ jọ̀ọ́, ṣé kò sí, sir?
Sir, with due respect, sir, bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí, ó ti ń affect gbogbo wa ní company yìí, sir. Ṣe understand? Because everybody wa ló notice pé dàbí pé nǹkan kan ń ṣẹlẹ̀. Then, sir, tí anything bá ṣẹlẹ̀, sir, bóyá kẹ́ ẹ bá wa sọ so that a lè mọ bí ta ti máa tackle ẹ̀, because nǹkan tẹ̀ ń ṣe yẹn affect wa, sir. Ẹ má bínú, sir.
MD sir, ẹ wò, ṣẹ́yìn náà mọ̀ wípé wọ́n ní tí ewé bá pẹ́ lára ọṣẹ, ó máa ń padà di ọṣẹ ni. A ti pẹ́ pẹ̀lú yín nínú complaint sir. Ó yẹ kẹ́ mọ̀ wípé a ti dìkan náà nìyẹn. So gbogbo attitude tẹ̀ ń fún wa yìí, gbogbo reactions yín, ó mean a lot fún wa. Bóyá kẹ́ go straight to the point, nǹkan tá a bá ṣe fún yín, kẹ́ jẹ́ ká mọ̀ sir. So bóyá èmi àtàwọn ẹlẹgbẹ́ mi á lè apologize, please.
Good. Ibi tí wọ́n ti mú yẹn gangan gangan ni mo ti máa mú. Tí ewé bá pẹ́ lára ọṣẹ, ewé ọṣẹ máa ń lè kan ni. Tóbìnrin bá dẹ̀ pẹ́ nílé ọkọ, ó máa ń dàjẹ́ ni. Ẹ̀yin ti dàjẹ́. Ẹ ti dàjẹ́ nílé iṣẹ́ yìí. You want to destroy this company. Ẹ fẹ́ bà ilé iṣẹ́ yìí jẹ́. No, I will not allow that. I will not. Now. What? Kí ni? Eh? Ìkan nínú yín. I mean, a fraudster amongst you. Eh. Wọ́n jí check iléeṣẹ́ yìí. Wọ́n fi withdraw a whooping ₦6.2 million.
Who does that?
Mm-hmm. Yeah. Without anybody noticing. Ah! Ah! Mo bẹ̀rù yín.
6.2.
Yes.
How come? With due respect, sir, can this happen in this company? Because company tá à ń sọ̀rọ̀ ń pa yìí, company tó ní due process tí ẹ ní. So why ti irú owó bẹ́ẹ̀ yẹn ṣe máa sọnù tí mo doubt pé nǹkan yẹn lè ṣẹlẹ̀, sir. But I'm really sorry because I'm only asking a very simple question, sir. Because mi rò bóyá ó lè ṣẹlẹ̀.
Mi mọ nǹkan tí mò ń ṣe nìyẹn o. Oh no, you think I'm dumb like you? Mi mọ nǹkan tí mò ń ṣe.
Sir, no, sir, kò sí staff kankan tí ẹnu ẹ gbà láti utter statement yẹn, sir. But as it is now, sir, ẹ má bínú, sir. Nǹkan tí mi ń wò ni pé bóyá kí ẹ sọ fún accountant Then everybody padà sí inú ọ́fíìsì ẹ̀, ṣe understand? Then everybody á lọ wo ibi tí nǹkan ti go wrong, so a lè mọ nǹkan tá a fẹ́ ṣe. Ṣe ti gbọ́, sir?
That's a very good point, sir. Company ní bíbáyìí. A dẹ̀ ní department by department. There's accounting department. So kò yẹ kí kinní kan most of us. Kí accountant go back to his table, kó wo sheet ẹ̀, kó cross check, kó wo balances wọn, kó wo ibi tí problem yẹn ti wọ́ wá, sir.
Sir, I think I want to follow what Mr. Gbenga just said. And tẹ́ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ à realize pé irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí, tó dẹ̀ jẹ́ pé ìgbà tí àwọn auditors tí wọ́n tún check most of the papers, wọ́n realize pé omission wà níbì kan ni. And màá fẹ́ ká fi sùúrù sí ká dẹ̀ ṣe nǹkan tí Mr. Gbenga suggest.
God bless you, sir. Zero ẹyọ kan lè dá problem lẹ́, sir. Zero ẹyọ kan.
Bẹ́ẹ̀ni.
And you are right. 1 0 only cause problem.
Yes.
Zero ẹyọ kan, wọ́n lè má rántí fi zero sí figure kí problem kó wá, sir.
Bẹ́ẹ̀ni.
I'm a step ahead all of you. Yes. Èyí tẹ́mi fi gbọ́n ju gbogbo yín lọ nìyẹn. All that I have done. The company's account has been audited. Report ẹ̀ wà níbí. Yes. And the fact still remains that 6.2 million is missing. And nobody has been able to unravel that. Why am I even stressing myself? Mo mọ nǹkan tí màá ṣe. And I'm already doing it. I am already doing it. Yes. Mo mọ nǹkan tí màá ṣe.
Ìgbà ẹ̀mí, Ọlọ́run mi fi ìgbà ẹ̀mí, ìgbà ẹ̀mí, bẹ́ẹ̀ mi sọ pàṣẹ láyé.
Ah, ọ̀dọ̀ ẹ mo ṣe ń bọ̀. Ọ̀gá ní kọ́kọ́ everybody wa.
Fún kí ni?
Ọ̀gá ń play smart ni o. Mo sense pọ̀lọ́pàá wà lọ́dọ̀ wọn.
Ọlọ́pàá. O bóyá torí iṣu owó yẹn àbí? Ẹ wẹ́ bóyá torí ẹ̀ ní kò sí wàhálà ń bẹ̀ náà tó bí because ẹni tó ṣe gbìnú akúgbè. Let's go there then.
No problem.
Ọ̀fọ̀ ni.
Arákùnrin. Sir. Kí ni orúkọ yín lẹ́kùnrẹ́rẹ́?
Èmi ni Igi Àdùbí, olóòṣà àmọ̀lété, elégédé ń bẹ lóko, gbọ̀rọ̀ ń bẹ lájà.
A wá ṣe yẹ̀yẹ́ ń bí o. Mo dẹ̀ mọ̀ pé kọ̀tà wá ṣe ń bí ó yé yín dáadáa.
Kò yé mi o. Ìdí tí mo fi wà bí ó yé mi o. Kí ló dé? Kí ni mo ṣe? Kí ni mo gbé? Kí ni mo rà? Wọ́n yìí kọrin mo kọrin, wọ́n yìí pèdè mo pèdè, wọ́n gba ìyàwó ọba, wọ́n gba ìyá àjòyè, wọ́n gba ìyàwó ọ̀gá lóko. Kí ni mo ṣe? Kí ló dé tó bẹ́ẹ̀? Ẹ jọ mi ọmọ o.
Nìkan bí oṣù 3 sẹ́yìn, ǹjẹ́ ó ní àwọn àsìkò kan tí àwọn adigunjalè wá sí iléeṣẹ́ yín tẹ́yìn ò dẹ̀ rántí sọ fún àwọn olùdarí iléeṣẹ́ yín pé àwọn adigunjalè wọ́n wá?
Adigunjalè.
Ẹ̀yin méjèèjì, ó ti tó ìgbà wo tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ní iléeṣẹ́ yìí?
I need to know 3 years. This is my sixth year. And láti ọdún tí mo ti wà nínú company wọn, irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ rí. This is happening for the very first time.
Mo tẹ̀ láìkẹ́ ẹ̀yin méjèèjì. Orí ọ̀rọ̀ àwọn méjèèjì tí èkìní bá gbé ìyá igbá, kejì àfọmọ́rí ẹ̀ lè.
Ọ̀rọ̀ wọn yéra wọn.
Jẹ́ kó yé wọn wípé eré kọ́ làwa wá ṣe lọ́fíìsì. Jẹ́ kó mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ok. Ní September 2nd, ẹ̀yin méjèèjì ẹ sùn hòtẹ́ẹ̀ kan, Penten Hotel ní Èbúté Mẹ́ta. Ẹ wà ń bẹ̀ fún odidi ọ̀sẹ̀ 2 gbáko. Ṣé lóòótọ́ ni?
Yeah, òótọ́ ni. But we are there for a purpose. I think that is our personal life.
Personal life. Lóòótọ́ personal life yín ni. Ìgbà tó jẹ́ pé owó yẹn kò ṣe pé ṣiṣẹ́ fún ẹ struggle fún torí ẹ̀ lè ṣe ń ná bó ṣe wù yín.
Arákùnrin, mo ń fi àsìkò yìí jẹ́ kẹ́yin méjèèjì mọ̀ wípé ẹ̀yin lẹ gbé owó tí wọ́n wá.
How do you mean?
Mr. Bayo, sir, ní September 3rd, 2016, a rí pé company yín make move láti install CCTV camera sí compound company yín, ṣùgbọ́n ẹ̀yin lè make suggestion wípé kó má ṣe. Ṣé lóòótọ́ ni?
Ìyá, lóòótọ́ ni, but ó ní reason tí mo ṣe ní kán má jẹ́ ká ṣe then, ṣe understand? Because mo wò pé kò sí reason fún wa láti waste owó tó pọ̀ tó yẹn lórí CCTV camera Nígbà tá a ní àwọn project tá a fẹ́ ṣe tá a dẹ̀ tí ì parí ẹ̀ tó máa fresh wa lówó.
Yeah, exactly.
Reason nìyẹn.
Because I could remember pé ní time yẹn náà, ó ní àwọn proposals kan tí company wa fi síta and wọ́n ti wá fún wa ní offers mẹ́ta pé a lè execute project ẹ̀. And ìgbà tí Báyọ̀ suggest pé ká má ti install camera, gbogbo wa náà la jókòó lọ́fíìsì, a deliberate lórí ẹ̀, a dẹ̀ agree pé it's better ká lọ execute àwọn project yẹn náà, ká sì gbé CCTV camera installation sẹ́gbẹ̀ẹ́ kan. Mrs. Seyi, kí ni nǹkan tí ẹ mọ̀ nípa owó tí ó sọ?
Officer, like I said earlier, mo ní ká máa ju ọ̀bẹ sókè ní gbagba, ibi pẹlẹbẹ ló máa fi máa lélẹ̀. Mo ní mi ò mọ kankan nípa bọ́rọ̀ owó ṣe jẹ́ lọ́fíìsì, mi ò mọ̀ ń pa ẹ̀.
Apart from account tí company máa san salary yín sí, ǹjẹ́ ní any other account tí àwọn?
Yes.
Ok. Ní àsìkò tí owó sọnù ní company yẹn, a rí wípé owó ńlá ₦9.4 million ó wọ inú other account yẹn.
Ẹ máa gbà mí pẹ̀lú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́fíìsì wa yìí. Ẹ jọ sà, wọ́n wá ₦6.2 million lọ́fíìsì wa, wọ́n san ₦9.4 million sínú àkáǹtì mi. Ẹ jọ, báwo ló ṣe papọ̀? The other account is meant for his special affairs tí kò pẹ́ ní other person.
Nǹkan tí mò ń béèrè lọ́wọ́ yín ni pé kí ni nǹkan tí ẹ tà, kí ni nǹkan tí ẹ rà tí owó ńlá yẹn tó fi wọnú àkáǹtì yẹn?
Ó dà, Mr. Kẹ́hìndé Ògúnlẹ̀yẹ ló sanwó sínú àkáǹtì mi. Ẹ̀gbọ́n mi máa ń ta mọ́tò, àwọn ọ̀dẹ̀ ló máa ń bá ta mọ́tò tó bá ti send ẹ̀ sí Nàìjíríà. My brother stays in Canada. Tó má dẹ̀ ti bá ta mọ́tò yẹn tán, wọ́n máa send owó yẹn sí àkáǹtì mi kó tó di pé máa forward owó ẹ̀ sí.
Kí ni reason tí wọn ò fi san owó yẹn sínú company account yín?
Officer, I take care easy now. That is my own personal issue. Ṣèyí ọ̀rẹ́ méjì lórúkọ mi. Elder brother mi ń jẹ́ Akínkúnwà ọ̀rẹ́ méjì. Ẹ lè lọ confirm ẹ̀. Òun ló ní kó máa sanwó sí àkáǹtì mi and I can't question his authority for doing that.
Bọ̀ wọ́n bí ọ̀rọ̀ ẹ̀wọ̀n ni mo sọ̀rọ̀ kí n tẹ̀ pẹ̀lú tiẹ̀.
Kí ni relationship tó wà láàrin ẹ̀yin méjèèjì?
Èmi síta ni relationship èmi.
Officer, lóòótọ́ là ń date ara wa. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé a ní misunderstanding all this while. Òun ló yẹ ká act as if máa mọ̀ra wa rí.
Mr. Bọ́lájí Johnson, yàtọ̀ sí owó eléyìí tó sọnù yìí, ǹjẹ́ ìmíì tó ṣe máa sọnù?
Ọ́fíìsà yàrá. Ọ̀sà yóò béèrè mi lọ́wọ́ mi. Ṣé kìí ṣe pé bóyá ẹ rò pé bóyá èmi ni mo gbé owó tó sọnù láti fi bá Mr. Dayo jà tó wà láàrin wa? Ẹ má rò bẹ́ẹ̀ o, ọ̀tọ̀ lógún o, ọ̀tọ̀ lọ́rọ́ o, ó sọnù mi mọ̀ pa ìrara o, àmọ́ ẹ bá ti Dayo ìjà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, mi mọ̀ pa owó sọnù o, ẹ má rò mi o.
Ta ni ẹ fura sí pé ó lè gbé owó tó sọnù yẹn?
Ń tèmi tèmi ń tèmi tèmi inú mi ni mo mọ̀, mi mọ̀ nípa tó lè jẹ́ owó gbé torí fún mi mọ̀ pa ẹ̀ kò sọ ọ́fíìsì mi bọ́ Dayo ẹ ṣá mi náà ló gbé o, àmọ́ ẹṣẹ́ lórí ẹ̀, ẹṣẹ́ lórí ẹ̀.
Officer, mo ní èèyàn kan tí mo suspect.
Tútù ọ̀dà. Sáfà bìrìjì wọ́. Sáfà bìrìjì wọ́. Sáfà bìrìjì ti wọ́.
It's point kó ń wẹ̀yìn mọ́ náà. Jẹ́ ká máa lọ. Let's go.
Ẹ jẹ́ kó sí ẹ miss pie tọgbọ́n. Mami, miss pie. Kọ́ bí kí ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé à? Ẹ bá mi ṣílẹ̀kùn. Àgbàlagbà máa níta gbangba, kí ló ṣẹlẹ̀ gan? Ẹja ní ọ́fíìsì ni. Ìwà tata lọ́jọ́ wá sí tálẹ́jà. Ṣé a máa bèrè lọ́wọ́ àgbàlagbà ta ló lù? Ẹ gbà mí o. Ìjà wà ní ọ́fíìsì tó bẹ́ẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Gbọ́dọ̀ ṣé kí ní ìmú gbogbo yín lóhùn? Kí ló dé? Àyẹ̀ lè lọ. Èkíní kẹbẹ wọ́n jáde ojú lo. Ẹ̀kejì jáde ọ̀sẹ̀ nù ha ẹkún ló ń sun. Ìwọ ló jáde o tún sẹ́bi sọ́jà kòròfo láíláí ò lè lọ. Nítorí bá ṣẹlẹ̀ ní kẹjẹ kí n mọ̀.
Bàbá Ìgè, ẹ fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀?
Gidi gan.
Ok. Mo rò pé everybody tó ń jáde ń bí ẹ̀ ń rí lẹ́tà lọ́wọ́ wọn, àbí?
Mo rí nǹkan tí ẹ jọjú tẹ́lẹ̀. Mo rí.
Gbogbo èèyàn tẹ́ rí lẹ́tà lọ́wọ́ ẹ̀, sack letter ló wà lọ́wọ́ wọn. Ọ̀gá ti sack everybody.
Gbogbo yín pápátá.
Lórí ọ̀rọ̀ owó tó ń wá iná dẹ̀ ni. Kò sí gbogbo nǹkan tá a try láti sọ pé ká tiẹ̀ lè convince wọn pé kò sẹ́ni tó mọ̀ ń pa owó yìí nínú wa. But ẹni tó ń wá nǹkan nìkan lára ẹ̀ mọ̀ now, you understand? So at the end of the day, wọ́n sack wa pé ká máa lọ, so kò sí nǹkan tá a fẹ́ ṣe.
Wọ́n sáà kí gbogbo yín.
Ẹ wo, ẹ má jẹ́ kí mi bínú sí ẹ, jẹ́ kí mi kọjá, ẹ jẹ́ kí n kọjá torí Ọlọ́run.
Kọjá kọjá kọjá.
Ah, sack letter. Ó ṣe fraud.
Bí mo ṣe rí nìyẹn.
Fraud.
Bí mo ṣe rí nìyẹn. In fact, you understand yàrá.
Ah, ah. Bọ́ ó yẹ kí inú ẹ máa dùn ní náà. Ṣé bí nǹkan tí a fẹ́ ló ṣẹlẹ̀?
Kí ni máa dùn? Mo sọ pé wọ́n sack mi, ó ní pé kí ni máa dùn. Kí ló fi jọra wọn?
Ẹ now. Ah, bọ̀bọ̀, bá ṣe máa plan owó tó wà nílẹ̀ yìí, bá ṣe máa fi ṣe business, àmọ́ ká tó bẹ̀rẹ̀ business, èmi fẹ́ lọ sí Dubai o, mo fẹ́ lọ ṣayé, mo fẹ́ lọ gbádùn ara mi, mo fẹ́ ṣe shopping, mo fẹ́ ná, mo fẹ́ ṣọ́ àwọn ọ̀rẹ́ mi wípé ah, hey, level ọkọ mi ti change. Mo ti gbọ́ nípa Burj Khalifa. Màá kọ́kọ́ yọwọ́ shopping náà, tí má ti mo fẹ́ ṣe shopping, tí mo fẹ́ fi enjoy ara mi tán ẹ hey, àwa ronú business tá a máa fowó yẹn ṣe, a dé plan, a settle down. Wo, jẹ́ kí sáré pa àwọn ọ̀rẹ́ mi.
Ẹ ló sọ̀rọ̀ nípa yìí náà. Mi ò mọ̀ wọ́n ti pa owó tó ṣẹlẹ̀ ní ibiṣẹ́ wa. Tó yẹ kí 5 mẹ́fà ni mo sọ wá sí mo rọ́dọ̀ ẹ̀ fúnra mi ni. Ní mi bá dùn wọn pé yes na ó pè mí kó sack mi kó wà lọ́wọ́ mi. Mi ò rówó, mi ò tó gbọ́ tún sack mi. Ó bí àbí jẹ mí ni. Àbí jẹ mí náà.
Bọ̀bọ̀, má bá mi ṣeré kiri náà, kò dáa, kò dáa, kò dáa. Mo mú wa tà jáàna jáàna. A ṣàgbàdúrà fún nǹkan Ọlọ́run lè ṣe, ó ṣe wẹ́lẹ́, ó ṣe earlier than expected. So kí wàá ní story wà má fún mi ní story o. Ah ah, má bẹ̀rẹ̀ jàre. Wo, jẹ́ kí n pa àwọn ọ̀rẹ́ mi kí n sọ pé owó ti dé.
Kí ló máa ń ṣe ẹ báyìí náà? Wọ́n mi ò ṣé òun ọ̀rọ̀ sáà máa ń bá ẹ̀ máa ń sọ̀rọ̀ ní o máa ń rí mood mi ni. Wọ́n sọ fún ẹ pé o mi ò mọ̀ ọkọ̀ tó ṣẹlẹ̀ yìí, wọ́n sack mi, mi ò rówó, orí ẹ̀pà ọ̀rẹ́ fún kíni, ṣé mo ṣe pàtì ni? Báyìí kí kọ́ra mọ́ ẹ o, ara kan mi o. Kí ni kan náà? Mo sọ pé wọ́n sack mi.
Ó ti tó jàre, ó ti tó. Má gbé yẹn wá, má tẹ̀ gbé yẹn wá rárá torí mi nígbà lọ́wọ́ ẹ̀ ni. Kí ló mì? Ooo, ṣé mo pé bẹ́ẹ̀ má bẹ̀rẹ̀ ni? Èmi ò rí ẹgbẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bọ́ ẹ ti bẹ̀ wọ́n ti sọ pé tí èèyàn bá ti lówó tán ló máa ń mọ̀ wá wọn. Ó ẹ̀ṣẹ̀ fẹ́ ṣù ààrẹ fún mi àbí? Má rò ó, á ti ẹ̀rọ rárá torí mi ò ní gbà lọ́wọ́ ẹ̀. Kí ló mì? Èmi mo jókòó, Mo bẹ́ẹ̀ jẹ̀yà nígbà tí ò sí nǹkan kan. Mo bẹ́ẹ̀ ṣe gbogbo yẹn tán. Mo tún bẹ́ẹ̀ plan báyìí ẹ ṣe máa better. Ó ti wá better tán sìn. Ó wá fẹ́ yọ ọwọ́ mi lágọ̀ọ́ àbí? Ó wá sọ fún mi pé ìwọ ò ṣe nǹkan kan. Ọlọ́run má jẹ́ kó má ṣe nǹkan kan. Wò ó, mi ní bẹ́ẹ̀ take it easy o. Wíwọ ìwà inú tí ń bí mi already. Igbó bí tó bá kún tó gbà sí, ó jẹ́ àkójáde. If not, ìkòkò ní gbomi kó gbẹ̀yìn kó tún wá gba ṣọṣọ. Ọmọ ìwé ojú bẹ́ẹ̀ lọ ni. Wàá dáná. Bẹ́ẹ̀ ni òṣìṣẹ́ ọmọ bá mi sọ̀rọ̀ tí ò lọ́jọ́.
Kí ló sọ mi ní?
Lọ́gbọ́n wọ́n fún mi jọ. Ìwọ fẹ́ dáná owó.
Baby.
O fẹ́ dá o baby. If you ever baby me again, o lè olójú kòkòrò. Mo ń lọ o, mo yẹn ń padà bọ̀. Má rò bóyá o máa dánwò yẹn náà torí kò ní ever possible. Mi ní gbà láéláé.
So o trust mi wọ́n ti àbò.
Bẹ́ẹ̀ ń tọ́.
Ìgbà ẹ̀mí, Ọlọ́run mi fìgbà ẹ̀mí, fìgbà ẹ̀mí, ló mi sọ́fà sí láyé mi o, láyé mi o, láyé mi. Many a cup of you are choosing.
Ìgbà wo ló dé tó pè mí?
Má ṣe má sọ pé life you know.
Àti pé time tẹ máa ń wọlé kọ́ lélẹ̀, kí ló ṣẹlẹ̀?
Wo nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí o.
My dear, sack letter lélẹ́yìí.
Mo yẹ rí nìyẹn o.
My dear, ṣé kò ṣe ń pa owó tí wọ́n gbé ní company yín ló fa ògbélé? Àbí ṣé ẹ sọ fún wọn pé nǹkan lè gbowó wọn ni?
Wọ́n máa mọ̀ nínú wọn pé èmi kọ́ ni mo gbé o. Torí èmi nìkan kọ́ ló kàn. Àwa tó sá pọ̀, àwa tó terminate appointment ẹ̀ àpọ̀. Ìtò tí ẹ̀ ń dùn èmi jù lélẹ́yìí pé kọ́ tiẹ̀ sọ fún gbogbo wa, kọ́ advice wa wípé ká resign. Ó pay ju kan terminate appointment yẹn lọ. Jọ tá a bá fẹ́ lọ gbaṣẹ́ ń bò mí nǹkan, wọn á ní kí ló ṣẹlẹ̀ síbi tá a ti ń bọ̀. Ah! Wo bẹ́ẹ̀ mi ṣe ń ro kínní, ṣé kò ṣe pé ọwọ́ ayé wà ń bẹ̀? Gbáwo ni mo gba promotion náà?
No, no, no.
Hey, no, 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 no.
My dear, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, má yẹ ká sọ̀rọ̀ òdì sílé ayé wa. Ọlọ́run ní jẹ́ ká rógun ayé. Wò ó, mo mọ̀ pé lágbára Ọlọ́run, wọ́n máa mọ òdodo ọ̀rọ̀ ní ipa owó yìí, wọ́n dẹ̀ máa pè é padà lágbára Ọlọ́run.
Èmi padà, wíwá padà. Tó ti ń place advert fún àwọn tó fẹ́ gbà. Ah!
Síbẹ̀síbẹ̀ náà, my dear, wò ó, àdúrà ni ká máa gbà ọ́. Àdúrà ló lè ṣe gbogbo nǹkan.
Ti gbọ́, ti gbọ́.
Àdúrà ni ká máa gbà. So, God, àtìgbà tẹ́ ti dé ń sèkílẹ̀ tí wàá jẹ.
Ah! Ọ̀rọ̀ oúnjẹ kẹ̀. Àfáàjò náà ń bèrè irùngbọ̀n. Ó ebi kankan tí ẹ pa mí.
Ẹ ẹ wo ẹ wo, ẹ fi gbogbo yẹn lẹ̀. Má tún dá nǹkan míì lẹ̀ sára. Wá lọ jẹun torí òkun náà la fi ń gbé títà o. Jẹ́ kí n wọlé kí n wá lọ ṣóúnjẹ fún ọ.
Ilé sọ̀rọ̀ tèmi kì í sọ̀rọ̀ tèmi rárá. Ẹ ti ọ̀dẹ̀ sọ̀rọ̀ àná ọ̀sọ̀ ní bá mi mọ́ mi lọ kì í sọ̀rọ̀ tèmi. Àti kí n tó ni mi ò ní, mi ò gbà ó, mi ò gbà. Ó kà mí lára, ó kà mí lára, ó kà mí lára. Kí ló dé irun mi lọ́wọ́ kò sẹ́fà tu? Mọ́ burú, mọ́ máa burú, mọ́ burú, mọ́ burú kò sí ti. Mo fẹ́ owó mi ni, owó mi ni mo fẹ́. Mi ò ṣe sùúrù rárá mọ́, mi ò ṣe sùúrù. Owó mi mo fẹ́ o, mo burú o, má kò sí ti mi ò lè ṣe, má dà ó tù mí o, má dà ó tù mí o.
Ayọ̀fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Kò máa síjà fojo má jà forí ẹni. Iṣu ẹ bá tàn, kò yà cover up tight. If you wan chop with the devil, you gats build your own spoon. Do normal, chaye proper. If you are not born with silver spoon. Tẹ́ bá bí mi máa rí wí, máa rí màrún máa rí sọ.
Ẹnì.
Tẹ́ bá báyé àyà sọ, àyà sọ.
Dúró, kí ló wá ṣe ládùúgbò yìí?
Ọ àbúrò mi màá ló ń lọ sí school around yìí. So student hostel tó wà bẹ́ẹ̀ ló ń gbé, òun ni mo wá rí.
Ah. How are you, darling?
Fine ma.
Báwo ni studies?
Adúpẹ́ ma.
Okay.
Ẹnì.
Hey, kí ló ń ṣẹlẹ̀ wo àdúgbò tèmi náà lélẹ́yìí?
Really?
Yes, mo kàn ní kíkọ̀ sáré wá ra nǹkan bíbá yìí ni.
Yeah, that's nice.
Ah, ó ga o. Báwo ni àwọn èèyàn wá kọjá wo ló ti gbúrò wọn gbẹ̀yìn?
Oh, dúró kẹ̀. Ever since àti kó lọ ọ́fíìsì èmi ò réyàn kankan. Oh, for real. Ti pẹ́.
Ah, ojú recently lèmi náà rí Dayọ̀ tó wáṣẹ́ wá sí street mi, school kan wà ń bẹ̀, so wá ní pé òun fẹ́ wá máa bá wọn ṣe teacher ń bẹ̀.
Really? Wow.
Ó fẹ́ máa teach.
Ah, that's nice. Oh.
Àbí òun gan ló jẹ́ kí n mọ̀ wípé wọ́n ní Báyọ̀ sick, pé sickness ẹ̀ dẹ̀ pọ̀ gan-an ni.
Báyọ̀ sick. Ah, Irú kí wá ló lè ṣe? Irú sickness wo ló lè tó yẹn?
Ọlọ́run.
Ah, that is serious. Èmi ò ríyàn kankan náà àwọn èèyàn wa débi pé mo máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ever since tá a ti kúrò níbi iṣẹ́ yẹn, mi ò pàdé anybody. Wọn nínú mi ṣe ń dùn pé mo pàdé wọ̀gán lénìí.
Inú tèmi náà dùn, bọ̀rọ̀ tí Báyọ̀ yẹn ó ṣe mí bákan bákan.
That's bad. Ọlọ́run bá wa fún lálàáfíà, adẹ́dàá wa tó kù náà mú.
Ẹ̀yin báwa ni kí ni nǹkan tó ń ṣe for now? Ṣé o ti ríṣẹ́ síbòmí ni?
Ẹnì wo fọ́nì gan ṣá jọ nítorí Ọlọ́run, ṣé at our own age àṣà máa gbé pálí from one office to another yí pé à ń wáṣẹ́? I am not interested in that anymore. Ah, gbogbo owó tèmi gádà jọ ń gbà yẹn, mọ̀ owó tẹ́gbọ́n mi ń send sí mi, àwọn token amount tí mò ń rí inú ẹ̀ náà, èmi ti kó pọ̀, èmi ti fi ń ṣe business. I'm not a business woman.
Good idea, yẹn náà bad, yẹn náà bad, kò bad.
Àbí náà.
Lágbára Ọlọ́run á dẹ̀ máa rówó ṣe business lọ, ọjà á máa kún, customer máa ya pa.
Àmì, àmì, àmì o. Àmì.
Afa, ṣé òun gbúròó Pamílẹ́rìn ṣá? Because òun gógún ni mi ò tiẹ̀ gbọ́ ní ti ń pẹ̀ rárá.
Ah, Pamílẹ́rìn, ó máa tọjọ́ mẹ́ta tèmi máa ti rìn, but I was being told pé ó ti travel lọ sí Canada.
Irọ́ ni.
Yes, so he's not a big man, man. Ó ní kan náà àwọn ẹ̀gbọ́n ló assisted tó fi lọ.
Oh, mean ẹ̀.
Yes, the big man, man. He's doing fine.
Ah, I'm happy for him o. Kò easy.
Bẹ́ẹ̀ ni o. Ah.
Ọlọ́run bá gbọ́. Ah, wọ́n ti láti fi iṣẹ́ tí bí ayọ̀ ẹ̀ ní.
Àbí o. Olúwa ṣe, Ọlọ́run ní gbàgbé gbogbo.
That's lágbára Ọlọ́run. Ọlọ́run á gbé aláàánú tiwa náà kò wá o.
Àmì o. Ah, ẹni.
All right, darling. Ah, lẹ́ni ò ní lọ àbí kò mọ lé mi.
Ah, ilé ẹ̀.
Ọmọ tó rí àmì lélẹ̀.
Ah, well, that's no problem.
Let's go, John.
Kò problem.
Let's go, my dear.
Ah, grandma, ìbílẹ̀ wa, ẹ kúṣẹ́.
Kí ló dé?
Ẹ lọ ni.
Ibo?
Ẹ mọ ìyá ilépo.
Ẹ mo mọ̀.
Ṣẹ mọ wọn, bọ̀dá Tájù, tán wá ń Kánò.
Ẹ
Bọ̀dá yẹn ṣẹ́ dé.
ọ
Tẹ bá rí mọ́tò tán rà wá fún ìyá ilépo. Ah, bàbá ẹṣin ọkọ̀ ayé burúkú. Tẹ bá rí mọ́tò yẹn, tẹ bá rí àwọn èèyàn gan kan mọ ìṣèlú ẹ̀ fún yín. Àwa ń bẹ ibẹ̀, everybody wà látàárọ̀, àti jẹ àti jẹ àti jẹ àti mu àti yó. Even kẹgbọ́n ẹ máa ṣe nǹkan mi fún ya yẹn mọ́. Wàláhì ẹ̀yìn ya yẹn ti dà.
ẹ èmi ò mọ nǹkan kan pa ẹ̀, àmọ́ ńgbà tó wá sọ fún mi, tí n bá ti ṣetán, èmi náà fẹsẹ̀ kan débẹ̀.
Ṣe bẹ́ẹ̀ lójú mi, ẹ rí i pé mi gan ti wà òkè gan. Ẹ wò, ẹ̀yin náà ẹ try kẹyà débẹ̀ o, kó má lọ dàbí pẹ́ ń bínú orí. Ẹ tètè débẹ̀ grandma, èmi ó bẹ̀ kàkẹ́ débẹ̀ ṣe ti gbọ́. Mo ṣe padà lọ síbẹ̀, a máa jayé mọ́jú ni lálẹ́.
Ìgbà ẹ̀mí, Ọlọ́run mi fìgbà ẹ̀mí, fìgbà ẹ̀mí, bẹ́ẹ̀ mi sọ fàṣẹ láyé mi o.
Olúwa gbọ́ ohùn mi, Olúwa gbọ́ ohùn mi, bàbá gbọ́ ohùn mi, yorùkọ mi padà, yorùkọ mọ́ mi padà. Orúkọ táyé ń pè wá o kò tẹ́ wá lọ́rùn bàbá. Ah, Olúwa o, bá mi yí orúkọ ọmọ mi padà níbikíbi ní gbogbo àdúgbò èyí tí wọ́n ti ń pè lórúkọ tí ìyá àti bàbá ò sọ. Bàbá, ní orúkọ Jésù, Olúwa bá mi yí orúkọ ọmọ mi padà. Olúwa bá mi sọ lórúkọ rere. Olúwa bá mi sọ lórúkọ tuntun. Olúwa bá mi sọ lórúkọ tuntun. Bàbá, ní orúkọ Jésù, Olúwa yí orúkọ wa padà. Gbogbo ibi tèmi náà ti ń níyè tí wọ́n ti ń fẹnu àbùkù pè mí, Olúwa yí orúkọ mi padà. Bàbá, yí orúkọ mi padà. Olúwa, mo bẹ̀bẹ̀. Olúwa bá yí orúkọ ọmọ mi padà. Olúwa tún ọmọ mi di ológo.
Ayọ̀fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Kò máa síjà fojo mọ́jà forí ẹni. Iṣu ẹ bá tàn, kò yà cover up tight. If you wan chop with the devil, you gats build your own spoon. Do normal, chaye proper. If you are not born with silver spoon. Tẹ́ bá bí mi máa rí wí, máa rí màrún máa rí sọ. Tẹ́ bá báyé àyà sọ, àyà sọ. Ìgbà ẹ̀mí, Ọlọ́run mi fìgbà ẹ̀mí, fìgbà ẹ̀mí, bẹ́ẹ̀ mi sọ fàṣẹ láyé mi.
What's up? Báwo ni ẹ ṣe okay? Wow. How are you?
Wow, okay, fine.
Anyway, àwọn ń bọ̀ lẹ́ ń lọ tẹ̀mí dúró sí títì báyìí.
À ń jáde so à ń dúró de cab. Kò ní pẹ́ dédé.
Bóyá sọ̀rọ̀ captain dúró dè yẹn, bóyá kí mi assist yín kí lọ drop yín. Mi lè gbé yín kí lọ drop yín. Bóyá yà wọ̀ yà wọ̀.
Yes, that would be nice.
Wá síbò, nice boy. For what exactly?
Wọ́n drop wa náà, ṣé bá ti ń dúró látàárọ̀ fún ká.
Kò síbẹ̀ kó bẹ́ẹ̀ ni.
Baby, ó nínú owó tó ń ṣe yìí náà, jẹ́ kí n gbé ẹ lọ drop ẹ náà. Ṣé òun bá mi jà ni? Èmi ò bá ẹ jà.
Mo dé yín mú ẹ. Àbí mo ṣe ẹ lábàrà? Mo yẹ̀ṣẹ́ sí ẹ.
Ìdílé tó Hey God. Oh, anyway, ṣé tó yín sọ̀rọ̀ yìí, ń sọ̀rọ̀ bí àìgbà tí òun bá mi jà, bí ìgbà tí inú bí ẹ sí mi. Ayé ò lọ bẹ́ẹ̀ yẹn. So you understand? Yeah. Ayé ò lọ bẹ́ẹ̀ yẹn, wọ́n lọ understand mi nígbà yẹn. Ṣé mo pé Yorùbá ní pé ilé tàbí tọ́mọ, ọ́ ní ìlú máa wo. Tí wọ́n dàgbà jà yẹpẹ̀, wọ́n máa tó òkúta. Nísìnyí nígbà yẹn mo sọ pé mi ò lè ṣe kan tó ní kí n ṣe gbà yẹn, kí n ṣe forward, pé kí n lọ yíwèé àbí kí n ṣe kan níbi iṣẹ́. Fine, mi ò padà ṣe. Alẹ́ òbí ọkọ̀ sack mi. Now, wọ́n lè mi bá rere. Look at me now. So bí mo wà mi ti wà ókè ju mi lọ tẹ́lẹ̀ lọ. Bẹ́ẹ̀ sùn kò máa má rè.
Harry, ẹ ti ra Corolla. Ẹ̀hẹ́n. Ìgbà tó wá fẹ́ marry nǹkan. So what's my business? So you must tell me that you want to marry.
Ẹ kò ní mọ̀ pé bí akẹ́kọ̀ọ́ bí amúnẹ́ ti ṣe pẹ̀lú ẹmọ ìgè nítorí kò fẹ́ ẹ̀pọ̀ ẹni.
Ṣé ta ló sọ fún ẹ pé òun fẹ́ ní anything ṣe pẹ̀lú wọ? Kí ni mo sọ pé mo fẹ́ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ? So ó ti ra Toyota Corolla sìn. À nígbọ́, ó dẹ̀ ti ń lo chain tó ní cross nínú. Kò yẹ ká gbọ́rọ̀ mọ́, àbí bẹ́ẹ̀ kọ́. Aláyé, kò wájú mi jọ̀ọ́.
O lè ṣe.
Excuse me, jọ̀ọ́ máa lọ, kó wájú mi please. Ah, stop, excuse me. Tètè máa lọ please.
All right, go take care.
Lókè mi pẹ̀lú alátẹnujẹ tẹ́lẹ̀. Kí lókè mi pẹ̀lú fẹ́ marry àti ò fẹ́ marry? What's my business? Just.
See you later, all right?
Life is a teacher, no. Fìgbà ẹ̀mí, Ọlọ́run mi fìgbà ẹ̀mí, fìgbà ẹ̀mí, ló mi sọ́fà sí láyé mi o, láyé mi o, láyé mi. No one to count on, no one to count on, no. Láyé, no one to count on, no one to count on, no.
Ṣé Uber cab ni ẹ́?
Yes sir, where sir?
Ayé ni Adégún, wọ́n tún sọ pé kò gùn mọ́ o.
Ah, à ń pè yín lé.
For your front, they go hail you.
À ń pè yín lé.
For your back, they go stab you.
Ah, òkè jẹ́mu, òkè jẹ́mu, òkè jẹ́mu.
For your front, they go hail you.
Ah, mo mọ̀ bẹ́ẹ̀.
I say for your back, they go stab you.
2,000 ni sir.
Yeah, yeah.
Yes sir. Ẹ mo mọ̀, ẹ náà ń pè yín lé 2,000 lówó tèmi.
Fìgbà
Ọ̀yá ẹ̀ ń tà sir.
let me suffer say.
À ń pè yín lé sir.
Yes, ok, jẹ́mọ̀.
Òkè jẹ́mu.
Ó yá, níṣó.
Ah, mo mọ̀ bẹ́ẹ̀.
Yes.
All right sir.
O máa gbé mi délé gangan o.
Don't worry sir. Ah ah.
Ah, Pamílẹ́rìn, in fact, inú mi dùn láti rí ẹ. O wá ti tóbi sí, o wá ń dán. Ah, I'm happy to see you.
Uncle, ojú yín rèé láti ọjọ́ yìí.
Yes. Ojú mi rẹ o. Àbí kí wọ́n fẹ́ ṣe.
Gbogbo lẹ́kọ̀ọ́, gbogbo wọn wà dáadáa, àmọ́ iṣẹ́ mi.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àlàáfíà la wà. Kí ni mo ṣe?
Ó yẹ kẹ́ sọ fún mi pé ẹ̀ ń bọ̀ ní UK kí n lè wá pick yín ní airport now. Ẹ kò sọ fara yín wá sílé mi mẹ́.
Pamílẹ́rìn.
Yes.
Mi ń dúpẹ́ pọ̀ wá Nàìjíríà, ìbílẹ̀ mi ló wà yìí.
No, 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 no. This is my house.
Ah, níbo?
Yeah. This is Okejemo in United Kingdom. My house. Anyway, ìyẹn kọ́ ni issue báyìí. Ó dábẹ́ ṣe wá sí United Kingdom because yes, ọ̀rọ̀ kan gbé mi ní ọkàn tí mo dẹ̀ fẹ́ sọ.
Òkè Jímọ̀.
Mo wish láti rí MD mi ní Nàìjíríà. Exactly. And inú mi bó ṣe ń ru rèé, mo ní láti jẹ́wọ́ fún nǹkan kan ṣẹlẹ̀.
Ẹ má bínú o, Pamílẹ́rìn, má bínú jọ. Ibi tó lò wà ó ní Òkè Jẹmọ̀ ní United Kingdom.
Yes, yes.
Nínú ilé ọ̀dọ̀ mi rèé.
No, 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 no. Mi stupid na mo mọ nǹkan tí mo sọ.
Ọ̀dà ọmọ tí ó ti yé mi dáadáa. MD wa MD.
Àjọ Marí MD.
Pamílẹ́rìn o.
Mo fẹ́ sọ̀rọ̀.
Pamílẹ́rìn, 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 Pamílẹ́rìn.
Uncle, I'm serious.
I'm serious.
I'm serious.
I'm serious.
Very, very.
No one to count on, no one to count on, no. Láyé. Ayé ni Adégún, wọ́n tún sọ pé kò gùn mọ́ o.
Ah!
For your front, they go hail you.
Ah! Ah!
For your back, they go stab you.
Wàhálà ti dé. Ó ti dé. Wàhálà ti dé.
For your front, they go hail you.
Èmi ò kó burú tó báyìí.
I say for your back, they go stab you.
Ah! Ó le.
Ó le.
Ah! Ó le, ó le, ó le, ó le. Ẹ kí ṣáà dáná báyìí. Kí la fẹ́ ṣe báyìí?
Tá a fẹ́ ṣe ó sú èmi náà. Ẹ̀rù tó tiẹ̀ ń bá mi rò mọ̀ṣá. Kó tó di pé ó ń faṣọ amúra ẹ̀ lọ́rùn, àbò ń gé èèyàn jẹ, àbò wá bọ́ sáàrin àdúgbò, wá bẹ̀rẹ̀ sí ní ṣa pépà, ṣa láìlọ́ọ̀nù, ó máa borúkọ ẹbí wa jẹ́. Ohun tí mo wá rò rè o, bóyá ká gbé lọ sí ọ̀dọ̀ wọn eléwé ọmọ. Ṣé o gbọ́dọ̀ mi? Kọ́ ṣàgbó gidi fún tó bá bẹ̀rẹ̀ sí máa gbó àárẹ̀ àyà.
Bọ̀dá, ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀ láàrin ìyá àti Pamílẹ́rìn?
Ah, èmi.
Kò sí yàtọ̀. Èèyàn ya wèrè ẹni ká mú lọ sílé olówó ọmọ. Ẹ jọ̀ọ́, kí ló ṣe papọ̀?
Ah,
Ẹ má bínú, ó kò tọ́ ni.
Kò tí ì ya wèrè.
Ó ti ya wèrè. Èèyàn tó dé láti ìlú òyìnbó tó ń pariwo pé ọ̀rọ̀ kan gbé mi nú, mo fẹ́ jẹ́wọ́, mo fẹ́ ráwọn kan, ó gbé mi nú o, ẹ jẹ́ n sọ o, ẹjọ́ kí ló kù. Ṣé ẹ rí tá a bá jẹ́ kó bọ́ síta, òun gan ni problem. Ẹ jẹ́ ká wá okùn, ẹ jẹ́ àdè lọ́wọ́, àní délé púpọ̀, ká dé lẹ́sẹ̀. Tá a bá ti dè lọ́wọ́, tá a dè lẹ́sẹ̀, kò ráyè jáde àtìlẹ́kùn mọ́. Àwa wá ṣe rìsáàṣì lọ síbi tó ń wá yẹn. Tá a bá ráwọn yẹn, tá a bá rí wọn bẹ̀, tá a bá lè wà bá sọ́ńbí, tó bá dé lè wà á gbé sínú mọ́tò, á lọ bẹ̀ pẹ̀lú kó yẹn ni o, á sọ tó fẹ́ sọ, á darí adé wálẹ̀.
Táwa fẹ́ dé.
Owó ni kẹ́ ẹ wá wá, ká fẹ́ dé kí ni mo lè dé.
Ó lè dé.
Dáadáa, ibi tí mò ń dojú màálù.
Wàá jáde.
Màá dè mọ́ náà ká yìí.
Ó sọ.
Bọ́dà, ẹ yá wèrè wò tí màá ní dé yìí.
Ọlọ́run lè jẹ́ ìyá wèrè kẹ.
Ẹ lọ wọ́kọ̀ wá jáde.
Wíwá àdáde àbí.
Dáadáa, ibi tí mò ń dé màálù.
Mo yọ̀ǹda fún Àrókùn.
Ibi tí mò ń dé màálù, ẹ lọ rókùn wa. Ó yá, ẹ lọ rókùn wa.
Jésù òru.
Ibi tí mò ń dé màálù.
Ọlọ́run mi fìgbà ẹ̀mí, ìgbà ẹ̀mí, bẹ́ẹ̀ mi sọ.
Pamílẹ́rìn, I don't understand. Ọ̀rẹ́ ò wà coherent. Ó kàn ṣe dáadáa. I don't know. Kí ló ṣe?
Ẹ ṣe gan. Pẹ̀lú nǹkan tẹ́ ẹ sọ yìí, ó wá dá mi lójú pé ẹ̀yin gangan ni ọ̀gá ilé iṣẹ́ yìí.
Yes.
Àwọn ìṣẹ̀lẹ̀ kan ló ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ yìí ló jẹ́ kí wọ́n sọ pé àwọn fẹ́ wá síbí láti wá rí.
Ẹ ṣe. Pẹ̀lú observation yín nígbà tá a kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ìpè nǹkan kan ṣe Pamílẹ́rìn, kò sí rọ́ńbẹ́ bẹ́ẹ̀ ṣe ń wo yìí, bí mo ti ẹ̀ ṣe lè ṣe pé ọ̀rọ̀ ẹ̀ jẹ́ kò yé mi náà ṣàdédé. Mo fẹ́ jẹ́wọ́, mo fẹ́ jẹ́wọ́, mo fẹ́ jẹ́wọ́, jẹ́wọ́. Ó ní àfikún òde ibi iṣẹ́ tóun ti ṣẹ́gbẹ́ yìí kóun tó travel out. Ọ̀dà ló máa tó jẹ́wọ́. Ó ní ẹ̀ bàbá fi bírú ẹ lọ ohun tó gbé wà níbí rèé o. Ẹ Pamílẹ́rìn, Pamílẹ́rìn, iléeṣẹ́ tó o ṣiṣẹ́ kó tó lọ sí ìlú òyìnbó, ibẹ̀ làwà, ó sì dá ọ̀gá mọ̀.
Ọ̀gá.
Ẹ ó yá, jẹ́wọ́, ó fẹ́ jẹ́wọ́, ó fẹ́ jẹ́wọ́.
Jẹ́wọ́, fẹ́ jẹ́wọ́.
Ẹ bá jẹ́wọ́, jẹ́wọ́.
Ẹ èṣù.
Ó yẹ já mi sí, kí ló ń ṣẹlẹ̀?
Já sí, já sí bó ṣe ń lọ, jẹ́ kó mọ bóyá ń lọ.
Bó ṣe ń sọ fún ẹ yẹn, ẹ kò ti máa yí ọ sọ pé wọ́n ló ń gọ̀, wọ́n ló ń pọ́ṣọ̀ ìjọba lẹ́nà. Ojoojúmọ́ iṣẹ́ iṣẹ́ iṣẹ́, àwọn ń ṣe bẹ́ẹ̀ yẹn. Ṣé wọn lẹ́bù tó ń lọ sí báyìí?
Ẹ wá, ẹ wá, ẹ wá, kí ni mo lè ṣe? Kí ni mo lè ṣe?
Ewé làwọn ń sọdowó báyìí, ewé.
Ewé.
Confam.
Kí ló ń jẹ́ ewé?
Kò mọ bóyá ń lọ, jẹ́ kó mọ, jẹ́ kó mọ bóyá ń lọ.
Kò tiẹ̀ yé rárá àtọ. Mo ń bẹ̀ sọ̀rọ̀ pé bó ṣe wà ní kọ́mpìnì yẹn, tó bá ra mú check wọn kó já kan wá fún wa. Kò yẹ tó bá ti já kan wá, wàá ṣe wàá sọ fún nǹkan tó ń jẹ́wé, wọ́n máa sọ yẹn dówó.
Ẹ wọ ẹgbẹ́ bá ṣe ń sọ̀rọ̀, ẹ wọ kí corporate organization ni mo wà ṣá. Tẹ bá mọ due process ta fi ń gbé check jáde, iye signatories tó bá wà lórí ẹ̀, ẹ̀yin wọ́n ń bá mi sọ̀rọ̀ ewé, ẹ rọ̀ bó yín sì bẹ́ẹ̀ ni.
Kò mọ bó ṣe ń lọ rárá àtọ. Jẹ́ ń já ẹ tán, check yẹn yóò ti yẹ tó bá ti lè mú kan tó ti já jáde bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ signation yẹn fìyẹn lẹ̀. Màá pa àwọn ọmọ mi tó wà nínú ilé, yóò ti yẹ, wọ́n máa wo mandate jáde. Wọ́n máa ti wo mandate jáde, gbogbo àwọn tó jẹ́ signatory lórí ẹ̀, wọ́n á mú wọn jáde báyìí. Àwọn ọmọ mi á bọwọ́ lù.
Ó sọ.
Ṣé òun gbọ́ àwọn tó ń jẹ́ lọ́wọ́ ọdán? Àjọ ń ṣiṣẹ́ ní gbàgbé ẹ̀.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ make sense, but ẹ ṣàmọ̀ kí nowadays ó máa ó easy láti trace any cash flow tó bá wọlé.
Kí nìyẹn? Gbàgbé gbogbo trace.
Wo Cisco tó jókòó yìí, iṣẹ́ tó mú jáde ń jẹta, 10 million ló ṣe sọ fún, 10 million.
What? 10 million?
Cover tight. If you want chop with the devil, you gats build your own spoon. Do normal, try it proper. If you are not born with silver spoon. Tẹ́ bá bí mi màá rí wí, màá rí màrún màá rí sọ. Tẹ́ bá báyé àyà sọ, àyà sọ. Ìgbà ẹ̀mí, Ọlọ́run mi fìgbà ẹ̀mí, fìgbà ẹ̀mí, bẹ́ẹ̀ mi sọ fàṣẹ láyé mi o, láyé mi o, láyé mi. Many a cup of you are choosing. Má ṣe má sọ pé life you no balance o. Kò sọ̀rọ̀ mọ́, kárẹ́ ní bá ní lókù o. Life is a teacher, you know. Every day more lesson, yeah. Life is a teacher, no. Ìgbà ẹ̀mí, Ọlọ́run mi fìgbà ẹ̀mí, fìgbà ẹ̀mí, bẹ́ẹ̀ mi sọ fàṣẹ láyé mi o, láyé mi o, láyé mi. No one to count on, no one to count on, no. Láyé. No one to count on, no one to count on, no. Láyé. Ayọ̀ ní Adégún, wọ́n tún sọ pé kò gùn mọ́ o. For your front, they go hate you. For your back, they go stab you. For your front, they go hate you. I say for your back, they go stab you. Yeah, yeah. Ìgbà ẹ̀mí, Ọlọ́run mi fìgbà ẹ̀mí, fìgbà ẹ̀mí, bẹ́ẹ̀ mi sọ fàṣẹ láyé mi o, láyé mi o, láyé mi. Ìgbà ẹ̀mí, Ọlọ́run mi fìgbà ẹ̀mí, fìgbà ẹ̀mí, bẹ́ẹ̀ mi sọ fàṣẹ láyé.
Hello, ẹ̀yin guys, ah, kí ló ń ṣẹlẹ̀ sí yín náà? Mi ò gbọ́ kankan látẹnu yín. Ó yẹ kẹ́ ti gbé check yẹn wọlé látàná náà. Ṣé mo sọ fún yín pé ọ̀gbẹ́ni yìí máa gba 150 million kan níjẹta and the account is open? Ok, ẹ mọ̀ tí mo fẹ́, 100 million ni mo fẹ́ kẹ́ gbé jáde. Mi ò fẹ́ 6.2 million dáadáa tẹ lọ ń gbé jáde last time yẹn o. Yes, ẹ mọ̀ pé kò easy and this is the best time. So check tí mo gbé fún yín yẹn, ẹ fi wọ́ owó jáde báyìí báyìí báyìí, kò sẹ́ni bọ̀dù tó lè trace ẹ. Ẹ lọ́wọ́ bá ṣe ń ṣe. Yes, tẹ bá ti rí 100 million yẹn gbé jáde, ẹ mú percentage tí yín kẹ̀dẹ̀ ju normal percentage tèmi sí mi. Ah, mo ní many things mo fẹ́ ṣe lù yìí, mo fẹ́ ra lé ẹ wọ́n bá owó tí mo kó wa mo ti ná tán. Gbà mélòó ẹ mọ̀ pé kí tó ṣẹ́ owó wá sí owó bíi àà ìyẹn o 6.2 million wájú owó èló dẹ̀ mú gbanú ẹ̀, owó tó ra tíkẹ́ẹ̀tì ra gbogbo ẹ̀, owó ti tán. Mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀, mo jẹ́rìí ẹ̀. Ah ah, so mama expect, don't worry, I'll call you back. Màá pè é padà lẹ́nìí, mo fẹ́ gbọ́ good news ni. Mo ti dáhùn báyìí ọmọ oró yá àlàáfíà ni mo wà pa, mo ń jáyé orí mi pẹ̀lú anything tó wù mí, mo ń jáyé mi, máa jáyé pàlù ìyẹn fún ọ lẹ̀. Iṣẹ́ òye wọn dàbọ̀. Nice one, bye bye.
Ìgbà ẹ̀mí, Ọlọ́run mi fìgbà ẹ̀mí, fìgbà ẹ̀mí, bẹ́ẹ̀ mi sọ fàṣẹ láyé,
What?
láyé mi o, láyé.
So it was you all along. Ìwọ ni.
Ẹni fọ́rọ̀
Oh my God. Ha!
kò máa síjà
Ìwọ ló jẹ́ kí n sack a lot of people. Ìwọ ló fẹ́ dojú iléeṣẹ́ ìbọlẹ̀.
bàtà.
Ah! Ìwọ ìgọ̀gọ̀ ló yẹ kán pèlè ṣu o.
Chop with the devil, you got build your own.
Kí ni mo tiẹ̀ ń sọ? Pamílẹ́rìn kọ́ lorúkọ ẹ̀, Pamílẹ́kún lorúkọ ẹ̀.
No, ẹ wo. Baba, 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 please. I respect you a lot. Pastor, I respect you. Ṣẹ́rí, ẹ mú bọ̀bọ̀ yìí jáde. Ẹ má yẹ kí n ṣinú bí o. Ẹ mú jáde sìn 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 sìn. Mi ò fẹ́ rí, mi ò fẹ́ rí, mi ò fẹ́ rí. Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ rí. Kẹ má yẹ kí n ṣìwà wò. Ẹ má yẹ kí n ṣìwà wò or else màá ní kó lock ẹ behind back for the rest of his life.
Ọ̀gá wa, ẹ má bínú.
Ha!
Ṣé rí, ó yẹ kẹ́ ẹ bínú jù báyìí lọ. Kódà kẹ́ ẹ lé gbogbo wa jáde, ó jù bẹ́ẹ̀ lọ.
Ìwọ ni dádì èṣù, ìwọ ni mọ́mí èṣù, ìwọ lẹ̀gbọ́n èṣù, ìwọ làbúrò èṣù, gbogbo ara èṣù ni. Èṣù! Ah!
Ọ̀gá, àfi kẹ́ ẹ jèbù rẹ, ẹ jọ̀ọ́. Ṣé ẹ rí òwe ọ̀wọ́ bàbá wa? Wọ́n ní pé èèyàn ò ní ta ọjà erùpẹ̀ kó máa gbowó òkúta. Ẹ lójú ayé àbẹ́ rẹ̀. Ó yá ẹlẹ́dàá gbogbo àwọn tí ẹ sáàkì níbi iṣẹ́ lórí ọ̀rọ̀ owó yìí, òun ló ń fìyà jẹ báyìí, òun ló sọ ọ́ di báyìí, torí àbíkọ́ kan máa wò sùúrù, kó máa wò sùúrù, kò géyọ̀ jẹ, kò bá yọjà, kò faṣọ yabọ́ ẹ̀ lọ́rùn, àfi BW United yìí. Àfi kẹ́ ẹ jẹ̀bùrú, kẹ́ ẹ jọ, kẹ́ ẹ bá dáríjì.
Ọ̀gá wa, àbí kẹ́ ẹ má bínú. Nígbà tí mò ń gbàdúrà fún Bra Pamílẹ́rìn, àwọn ẹ̀mí ọ̀run ń bá mi sọ̀rọ̀ lórí wọn àti lórí ilé iṣẹ́ yìí. Wọ́n ń jẹ́ kó yé mi wípé lóòótọ́ ẹ ti gbé àwọn ìgbésẹ̀ kan tí kò dáa, ṣùgbọ́n kí ara Bra Pamílẹ́rìn kó tó lè yá tàbí gbádùn dáadáa, a ní láti ṣe àwọn àtúnṣe. Ṣé rí gbogbo àwọn tí ẹ dá dúró nítorí ìyà àìmọ̀dí tàbí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí tí iléeṣẹ́ yóò bá lè gbà wọ́n padà, inú mi á dùn, inú Ọlọ́run á sì dùn pẹ̀lú. Tí ẹ bá lè pè wọ́n, kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ohun tó ṣẹlẹ̀ nígbà yẹn o, àwọn kọ́ ni wọ́n ṣe, Bra Pamílẹ́rìn ló ṣe, àti pé ó ti wá jẹ́wọ́. Tí inú àwọn ènìyàn yìí bá lè dùn, tí wọ́n lè dáríjì Bra Pamílẹ́rìn láti inú ọkàn wọn wá, ara Bra Pamílẹ́rìn á yá, wọ́n á bẹ̀rẹ̀ sí come back to life. Ẹ̀ tún wá rí ọ̀pọ̀ àǹfààní tó tún máa wọ ilé iṣẹ́ yìí wá látara ìdáríjì àwọn ènìyàn yìí. Lóòótọ́ ilé iṣẹ́ yìí ti fà sẹ́yìn díẹ̀ nítorí àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n mo fi ń dá yín lójú pẹ̀lú bí Ọlọ́run ti bá mi sọ lóru mọ́jú òní wípé tí ẹ bá lè jẹ́ káwọn ènìyàn yìí mọ̀ wípé àwọn kọ́ ni wọ́n ṣe ẹ̀ṣẹ̀ yìí, tí inú wọn dùn, tí ayọ̀ ọkàn wọn kún, ẹ rí i pé ìyàtọ̀ máa dé bá ilé iṣẹ́ yìí. Ìlera pípé á dé bá Brọ̀dá Pamílẹ́rìn. Ọ̀gá wa, èṣù ní gbogbo kíní yìí o, kò dẹ̀ sẹ́ni téṣù ò lè lò ó. Tí èṣù bá ti lè wọnú ènìyàn láti ṣe nǹkan láti pa ẹ̀dá ọmọnìkejì ẹ̀ lára, ohun tó máa ń parí sínú. Nítorí pé èṣù á lo ènìyàn, á sì fi ènìyàn lẹ̀ fún ìyà jẹ. Ṣùgbọ́n tí èṣù bá wá, tẹ́nìyàn ò jẹ́ kéṣù rí òun lò, tẹ́nìyàn tiraka láti jára ẹ̀ gbà, ìgbà yẹn ní ìtẹ̀síwájú ló máa dé bá ayé ènìyàn. Ẹ wo bí láìbúra Pamílẹ́rìn ṣe rí. Ṣé bó ṣe rí nígbà tó wà lọ́dọ̀ yín rèé? Nígbà tá a débi ẹgbọ́n tẹ̀sán nípa wọn. Ọ̀gá wa, mo bẹ̀ yín nítorí tọlọ́run, mo fi Kristi bẹ̀ yín, ẹ jọ̀ọ́ ẹ ṣe ìdáríjì fún wọn, kọ́lọ́run kó lè mú ìkólọ ilé iṣẹ́ yìí kó lè dá padà ní ìlọ́po ìlọ́po. Ojú ò ní tí ì sá. Olórí ẹbí, ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run á gbé ọ̀gá gba ọpẹ́ wa.
Ayé yóò lé o, ayé ló máa yé le. Lárọ́gbọ̀n ẹ̀dá, lárọ́gbọ̀n ẹ̀dá, gbogbo ọ̀rọ̀ ọ̀rọ̀ tún lè bẹ́yìn yọ. Èmi sí Olúwa, ayé kò dẹ̀.
Ẹ ká sàn Red, eré wo lẹ fẹ́? Ẹ̀ẹ́n, ok. Ok, ẹ ṣe.
Kò ní dáa fún ìjọba, wọ́n fẹ́ gbówó lówó ọtí. Wọ́n náà fẹ́ fowó kówó ọtí. Àbújá ya, a máa lọ protest. Ẹ bọ́sú bọ́sú.
Ní kíni kíni?
Àwọn fẹ́ gbéra ẹ lò lówó mi.
15 lówó yín.
Báwo ló ṣẹlẹ̀? Ó ti pọ̀ jù. Ẹ tó bá rí bẹ́ẹ̀, símọ́tìlẹ̀.
Kí ṣe kíni?
Símọ́tìlẹ̀.
Ha! Gbèsè yìí máa ń pọ̀ sílẹ̀ níjọ́ mẹ́ta yìí.
Gbèsè yìí báyìí gan bọ́ yìí ni típà ò lè kó tán. Ẹ tún wá ní kí n tún wá ṣí yẹn mọ́.
Tíyá ẹ̀ bá dé, tíyá ẹ̀ bá dé, sọ fún un pé ọkọ ẹ̀, ọkọ ẹ̀kọ́ yálà yẹ ẹ̀ mọ̀ jẹ́.
Ọkọ ta ni? Náà jẹ́ kí yá mi kò sí mi nígbà.
Ló bá dàgbà láọlọ́run ló bá ra ó dàbújá kẹfẹ́ gbowó lọ́wọ́ ọtí láìsẹ̀ pẹtrol kò ní dáa fún ẹni tí ò ní dáa. Ọlọ́run ní ló.
Ẹ ká sọ jàre.
Má fi bros. Ẹ jọ, máì kọ́ nìyẹn ni.
Ẹ mọ̀.
Mo mọ̀ ọ́ tó ń ṣiṣẹ́ ní company kan nínú GRA. Security ni wọ́n bẹ̀ o.
Báyìí ṣe bẹ̀rẹ̀ dáadáa nìyẹn o.
Sá. Ok sá, mo ti gbọ́ sá.
Ẹ̀gbọ́n, bí wọ́n ṣe wáyé báyìí sí, kí lẹ ọ̀rọ̀ bẹ̀rẹ̀ ṣe?
Àbúrò, kí la fẹ́ ṣe? Kò sígbà tí mo lè ṣe ju pé kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lọ. Àṣírí ti tú mi tó ti lé mi. Bàtọ́ dẹ̀ lé mi ńgbà yẹn tó ká ẹni títí wọn. Ọlọ́run dẹ̀ lò wọ́ fún mi. Wọ́n tẹ́rọ̀ yìí kódà wọ́n ṣe táìsì sí i. Tó yẹ pé gbogbo nǹkan tí mo ti filẹ̀ tó gbà lọ́wọ́ mi ńgbà yẹn, ìlọ́po ìlọ́po oníṣẹ́ tí mo ṣe lọ́wọ́ yìí tó kó wá fún mi. Ṣé ọ̀tọ̀ pẹ́ ni? Èmi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ̀gbọ́n, ọ̀rọ̀ lẹ sọ, ká máa dúpẹ́. Tó bá yẹ pé kò ṣe bọ́ọ̀lù fẹ́ jà fún yín, ẹ mọ̀ pé kíní yẹn Ọlọ́run máa jẹ́ kí èèyàn rógun àkóbá.
Bẹ́ẹ̀ni,
Ṣe understand?
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni,
But ká máa tún máa dúpẹ́ pé ibi tẹ́ wá wà ń sìn, ó wá times four ibi tó yẹ kí ẹ wà ní.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So ìyẹn lásán ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Wo gbogbo nǹkan láyé yìí, kò sí nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ẹ̀dá tọ́wọ́ Ọlọ́run ò sí ńbẹ̀. Nítorí wípé tó wá pé policy company yẹn, ẹ̀wọ̀n lọ ẹ̀ta olú ẹ̀ bá wà báyìí, bọ̀ wọ́n fi mí lẹ̀ kí n máa lọ. Mo dẹ̀ lọ tún ayé mi mú wò mí, Ọlọ́run ti fi gbà yé mi. Mi ní jára mi sí méjì gbà yẹ mi báyìí o. Ọlọ́run á fi gbà yẹ wa àti ìran ẹ̀ náà torí nǹkan tó ṣe láyé mi kò kéré o.
Àmín. Ẹ̀gbọ́n ẹ̀ ní ibẹ̀ ẹ̀yin náà ṣe ọ̀bẹ ẹ̀ ṣe ọ̀bẹ ṣe gan. Kò sí problem.
Ẹ jásáré wà nǹkan mú bẹ́ẹ̀.
Fìgbà ẹ̀mí, Ọlọ́run mi fìgbà ẹ̀mí, fìgbà ẹ̀mí, bẹ́ẹ̀ mi sọ́fà sí láyé mi o, láyé mi o, láyé mi. Ayọ̀fẹ́ ní fọ́rọ̀ àforí ẹni. Kò máa síjà fojo mọ́jà forí ẹni. Iṣu ẹ bá tàn, kò yà cover up tight. If you wan chop with the devil, you gats build your own spoon. Do normal, jayé proper. If you are not born with silver spoon,